Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ káàbọ̀ sórí ètò wa tòní. Àwọn playlist wa lélẹ́yìí tá a rí Yorùbá Man Code Kit and then Yorùbá Man Code with GitHub. Playlist wa tó kàn nìyẹn. Lẹ́yìn playlist yẹn, playlist tó kàn ní Yorùbá Man Code Back End. Lẹ́yìn Yorùbá Man Code Back End, playlist tó kàn lẹ́yìn yẹn ni màá gbà wá tó wà lé níyànjú pé ká tó lọ wo Yorùbá Man Code Back End. Tá bá ti kúrò ní Yorùbá Man Code GitHub, ká dúró ní Yorùbá Man Code Artificial Intelligence ká tó lọ sí back end. Ká kọ́kọ́ lọ síbí. So eléyìí làkọ́kọ́, eléyìí lẹ́ẹ̀kejì, eléyìí lẹ́ẹ̀kejì, eléyìí ní ẹlẹ́ẹ̀kẹta, then ká wá lọ sí back end ẹlẹ́ẹ̀kẹrin. So eléyìí báyìí ni mo lè pè ní ẹlẹ́ẹ̀karùn-ún. So understanding JavaScript. Nínú playlist eléyìí tí mo gbọ́ lé lórí, mo máa ṣàlàyé eléyìí tó wà wájú mouse mi. Mo máa ṣàlàyé irinṣẹ́ JavaScript àti bá a ti ṣe ń lò, bó ti ṣe jẹ́ sí gbogbo iṣẹ́ tá à ń ṣe. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So òun lélẹ́yìí, playlist náà tún lélẹ́yìí níbí. Ẹ bá rí Yorùbá Man Code Understanding JavaScript. So mo máa ṣàlàyé èdè JavaScript nínú playlist yìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Nínú ètò wa tòní, a máa sọ̀rọ̀ nípa èdè JavaScript. Èdè ní JavaScript, bá ṣe gbọ́ èdè Yorùbá, èdè Haúsá, èdè Fúlàní, JavaScript jẹ́ èdè tá a máa fi ń bá kọ̀ǹpútà sọ̀rọ̀, tá a máa fi ń ṣàlàyé nǹkan tó máa ṣe fún. So nínú ẹ̀kọ́ tòní tá a máa kọ́ nìyẹn. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú. Wọ́n ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ká tó máa bẹ́tò lọ. Nǹkan tá a máa kọ́kọ́ ṣe ni pé a máa lọ sí wẹ́bsáìtì Google, google.com níbí. Tó bá ti débí, a lọ sí W3 School. Ẹ̀yin tẹ́ bá ti ń bá program wa bọ̀, ẹ máa ń pa ẹ̀. Mo fẹ́ ṣàlàyé bí èdè JavaScript ṣe jẹ́ fún àwọn aráalé. So àwa sí tutorials níbí, àwọn mú JavaScript. So kì í ṣe gbogbo, kì í ṣe ìgbà tí máa wá síbẹ̀ nínú fídíò ní kẹ́ wá síbẹ̀ o. Tó bá ti lọ́rọ̀ JavaScript yẹn, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. So tẹ́yìn náà bá ráyè, fẹ́yìn tẹ́ bá gbọ́ ìbò dáadáa, kẹ́ wá kà, kẹ́ kà fúnra yín náà, ó dáa. So JavaScript ó ní èdè tá a máa fi ń bá kọ̀ǹpútà sọ̀rọ̀, èdè ni tá a fi ń bá sọ̀rọ̀ tó gbajúmọ̀ jùlọ. Gẹ́gẹ́ bí mo ti ń bọ̀rọ̀ lọ, èdè JavaScript ni èdè tá a fi ń bá kọ̀ǹpútà sọ̀rọ̀ tó gbajúmọ̀ jùlọ. HTML èdè ni bí èdè Haúsá, èdè Ìgbò, èdè Yorùbá. Eléyìí la máa fi ń design website yẹn, front end. Front end ló máa ń ṣiṣẹ́ fún, òun ò ṣiṣẹ́ fún back end ní tiẹ̀. Èdè tá a máa fi ń bá front end sọ̀rọ̀ ni bí irú gbogbo nǹkan tẹ́ rí wọ̀nyí báyìí, HTML eléyìí wọ̀nyí, HTML gbogbo eléyìí wọ̀nyí pátápátá. Then èdè CSS. CSS èdè ni, èdè bí èdè Ìgbò, èdè náà ni. Front end la máa ń lò fún front end. Front end, èdè front end la máa ń lò. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ front end? Tí ẹ̀ ń bá wá sórí website, nǹkan tó bá ti lè fojú kó fojú rí nínú website, front end ní gbogbo ilé ìwọ̀n. Front end tó bá ti lè fi ojú ẹ̀ méjèèjì tó lè fi rí nínú website o, front end ní. Èdè Java HTML àti èdè CSS náà fi kọ́. Èdè HTML la máa fi ń gbé button, bí a button àbí paragraph àbí heading sínú website, ṣùgbọ́n èdè HTML la fi ń gbé yẹn sí, ṣùgbọ́n èdè CSS la fi ń ṣe é lóge. So eléyìí dàbí ká kun, ó dàbí, báwo ni mo ṣe fẹ́ sọ, ká kun lé lọ́dà. So èdè la máa fi ń kun nǹkan lọ́dà ni a máa fi ń paláró, painting a máa fi ń ọmọ tẹ́yìn bá kọ́lé tán kì í lọ́dà wá. So èdè la máa fi fọ̀dà sí lára. Èdè ilé kẹ̀ ní blọ́ọ̀kì tó gbé lérò, blọ́ọ̀kì ilé rèé tó gbé lérò, blọ́ọ̀kì. So tá a bá ń sọ̀rọ̀ nípa ilé kíkọ́, èdè HTML ní blọ́ọ̀kì tó gbé lérò. So website bó ṣe wà, èdè HTML ló gbéró, ṣùgbọ́n èdè CSS náà fi pa aláró. So aró green báyìí, CSS náà fi ṣe, colour white, CSS náà fi ṣe. Gbogbo àwọn colour tẹ rí wọn lóríṣiríṣi, CSS, èdè CSS la fi ń ṣe yẹn. Ẹ wá sọ pé báwo ni ti JavaScript ṣe wá jẹ́? Ok, so èdè JavaScript, iṣẹ́ tá a lè lò fún ó pọ̀ yanturu, ṣùgbọ́n tó bá ti bọ́ sí, tó bá pé èdè náà tún ní èdè bí èdè a lè sọ pé èdè Ìjẹ̀ṣà, a lè sọ JavaScript dàbí èdè Ìjẹ̀ṣà ni. So èdè tẹ́lẹ̀ yìí, iṣẹ́ tá a máa ń lò fún lélẹ́yìí, èdè ní wáyà ná inú ilé, electrical la fi ń ṣe electrical sínú náà ní wáyà ná Ní tó bá ti bọ́ sí iṣẹ́ website ṣíṣe la fi ń ṣe wáyà iná. So a lè sọ pé eléyìí náà a lè lò fún front end and back end, méjèèjì ló lè ṣiṣẹ́. So ẹ lè fi èdè yìí ṣe website níwájú kẹtẹ tí ẹ mọ̀ pé wáyà iná ni mo pè é, torí pé ṣe mọ̀ pé àwọn wáyà iná kan wà tó jẹ́ wípé a lè fojú rí. Ẹ máa rí wáyà iná, mọ̀ pé tẹ́ bá lọ party, ẹ rí gbogbo iná tán kókọ́, ẹ fojú rí, front end nìyẹn. Ṣùgbọ́n a tún rí àwọn wáyà iná tó jẹ́ pé ó wà nínú ògiri lọ́hùn yẹn, eléyìí tá ẹ fojú rí yẹn ní back end. So jẹ́ kí n ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ yẹn fún ní àkókò yìí. So èdè JavaScript kì í ṣe iṣẹ́ front end nìkan lẹ lè lò fún. Ẹ lè lò fún front end, ẹ lè lò fún back end, méjèèjì lẹ lè lò fún. Ó dẹ̀ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ lè lò fún UI development, but mi ò tí báwo ni mo ṣe fẹ́ sọ yìí? Ọjọ́ pé UI nǹkan tí máa pè náà nìyẹn, mò ń bọ̀. Báwo la ṣe máa ṣàlàyé desktop development tí mo fẹ́ sọ nìyẹn? Desktop development. Ẹ wá sọ pé èwo ló tún jẹ́ desktop development? Ẹ ọ̀kọ̀ọ̀kan láàyè ẹsẹ̀ ní ṣòkòtò. Desktop development ni wípé àwọn program bíi Notepad, bíi Microsoft Word, bíi Microsoft PowerPoint, nǹkan kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ lè fi èdè JavaScript kẹ́ fi ṣe àwọn app yẹn. Ẹ lè fi JavaScript, ẹ lè fi ṣe Microsoft Word, kẹ́ fi ṣe PowerPoint. Mo kàn fi ṣàlàyé ọ̀rọ̀ ni o, ṣùgbọ́n kì í ṣe èdè yìí tán fi ṣe nìyẹn, ṣùgbọ́n ó ṣe é ṣe kẹ́ fi èdè JavaScript náà kẹ́ gbìyànjú láti fi ṣe. So bí yẹn ti ṣe jẹ́ nìyẹn. So tẹ́ bá ń ṣe website, tẹ́ ń bá website lọ, tẹ́ bá ṣe website, tẹ́ ṣe HTML, mò ń bọ̀, ẹ jẹ́ kí n wò bí mo lè wá síta ń bí. Tẹ́ bá ṣe HTML, ok, tí website dúró, tẹ́ ṣe CSS, tẹ́ kùn tí gbogbo ẹ̀ fine, eléyìí tẹ́ kùn white, kẹ́kọ̀ọ́ eléyìí ní blue, ó dáa. Ṣùgbọ́n ìgbà táwọn èèyàn bá wá sínú website yín, wọ́n á fẹ́ click. Ẹ wò ó, jẹ́ kí n click nǹkan fún yín báyìí. A ní ọ̀yá start, mo ní "Start learning JavaScript now." Mo wá click lórí eléyìí, click tí mo click báyìí, ṣé ẹ rí bí mo ṣe click báyìí ló ṣe down wàrà? Èdè tí wọ́n fi kọ́ lé eléyìí ó ṣe ṣe kéléyìí ti lọ́wọ́ ń bẹ̀, èdè JavaScript. Ẹ mọ̀ pé ènìyàn, ẹ mọ̀ pé bá a ṣe ń gbé apá wa báyìí, ọwọ́ wa connect mọ́ ọpọlọ. So ọpọlọ ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí apá pé kó ṣe ni. JavaScript ni iná tó so bí ọpọlọ àti apá papọ̀. So ńlá iná tá òun ni iná tá fi ń ránṣẹ́. So mo ṣe tẹ button yẹn mọ́lẹ̀ báyìí, tí mo tẹ̀ mọ́lẹ̀ tó dẹ̀ down lọ́wọ́ kan, èdè JavaScript ó ṣeé ṣe kó ti lọ́wọ́ náà. Kì í ṣe gbogbo ìgbà la máa ń lo JavaScript fún iṣẹ́ tí mo sọ yìí o, ṣùgbọ́n kì í ṣáà má lọ́wọ́ sí i. So báyìí mo ní pé ok, so èdè JavaScript náà fi ṣe. So ẹ wá wò báyìí, a ní one of the many JavaScript HTML methods is get element by ID. Ok, so n tó ń sọ níbẹ̀ nìyẹn ni wípé, so ṣe rí gbogbo nǹkan tá a rí, gbogbo nǹkan tá a bá ti dé website, gbogbo nǹkan tá a bá lè fojú rí ní website yẹn, bí gbogbo nǹkan tẹ́ fojú rí ní website báyìí, torí website náà lélẹ̀. So gbogbo nǹkan tẹ́ bá lè fojú rí, gbogbo nǹkan tẹ́ bá lè fojú rí àti tẹ́ bá scroll down, gbogbo nǹkan tí ojú yín bá ti lè rí pátápátá, òun ni wọ́n ń pè ní DOM. Mi ò mọ̀ bí a mo ti ṣàlàyé ẹ̀ fún ẹ̀yin aráalé, jẹ́ kí n wò bí a mo lè fi hàn yín. DOM, DOM. Ẹ̀ wá ní pé ṣé bóun náà ni mo tún pè ní front end? Òun náà ní front end, òun náà èdè front, but DOM yìí ní èdè ìjìnlẹ̀ fún. Wọ́n ń pè yẹn ní document, ní máa rántí dáadáa, object model, but téèyàn bá rántí, a lè lọ́jọ́ wò lórí Google ń sìn. Mọ̀ ń bọ̀ o. What is the full meaning of DOM? Okay, èrè ìṣe eléyìí ni mò ń sọ, full meaning of DOM in web development, torí ọ̀tọ̀ ní kàtẹ́lẹ̀ ń sọ ní tiẹ̀. Document object model, wọ́n ní. So ní DOM. So bọ́n ṣe máa ń pè ní JavaScript nìyẹn, DOM. Ẹ wá sọ pé kí wá ní ìtumọ̀ DOM yìí? Màá ṣàlàyé fún ẹ̀yin aráalé, mò ń bọ̀. So eléyìí báyìí, HTML yìí, object ni nǹkan tó jẹ́ pé èèyàn lè gbámú, ẹ lè gbámú, ẹ lè fi code gbámú. Eléyìí object náà ni ẹ lè fi code gbámú. So DOM yìí ni àkójọ gbogbo ẹ̀ papọ̀. So HTML o, CSS o, gbogbo ẹ̀ ló ṣe é dì mú, ó ṣe la lè sọ lódìdí, ká dì mú, ká dẹ̀ máa padà, ká máa yí padà. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn, document DOM. Ẹ ṣáà kíní ọ̀rọ̀ yìí ṣe pàtàkì. Ẹni tó bá jẹ́ pé ó fẹ́ lọ gba iṣẹ́ front end developer, ó gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ yìí, ó gbọ́dọ̀ mọ̀ pé tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń jẹ́ DOM, ó gbọ́dọ̀ lè sọ fún wọn wípé document object model.
Tá bá wá sínú folder Bísọ́lá Aláṣọ wa, jẹ́ kí n lọ síbi tó wà. So tá bá lọ síbí, tá bá wá sí inú orí desktop wa, tá lọ sínú folder Bísọ́lá Aláṣọ, wá ti débí, tá right click lórí ibi, tá click open, open with Google Chrome. So website Bísọ́lá Aláṣọ wa, ẹ máa ṣí, ó máa ṣí fún wa. So bí website Bísọ́lá Aláṣọ bá ṣe ṣí fún wa, ẹ máa rí báyìí. So nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni wípé ẹ mọ̀ pé aṣọ wọ̀nyí, tá bá ṣe ṣí website ló ṣe máa ń load tẹ́lẹ̀. Mo fẹ́ wò bí a mo lè fi button kan sí òkè mi báyìí tí máa sọ wípé "Show me", I don't know, a sọ pé "Show me clothes available for sale." Tá bá ti wá, àwọn customer wa ti wá click button yẹn ní gbogbo àwọn aṣọ á tó show. So nǹkan tí mo plan pé a máa ṣe nìyẹn. So a máa wá sínú bí padà, a máa go padà lọ sórí desktop folder wa, ẹ máa This PC, desktop. Tá bá dé inú desktop, tá a dé inú Bísọ́lá Aláṣọ, a máa right click níbí, a máa lọ sí a máa ní open with code. So front end mo ń ṣe inú bíbá báyìí o. Front end, mo ń lo JavaScript fún iṣẹ́ front end gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé nínú bá ṣe ń bá ètò lọ. Mo ń lo JavaScript fún iṣẹ́ front end yẹn bíbá, JavaScript language front end. So mo ń lo èdè yìí, mo fẹ́ fi ṣe front end work. So ká wá sínú index.html níbí. So mo fẹ́ lọ wo ẹ̀rí, ká lọ wo ibo ni kíní yìí wà, ibo ni àwọn fọ́tò wa wà. Wọ́n wà nínú article. Nínú article yìí, a máa fi kíní kan síbẹ̀, a máa pè ní class, ẹ máa CSS class, máa ní no show. Mo lè pè ní no show. So tá a bá pè ní no show, àwa síbí, màá save ẹ̀ not visible, àbí n pè ní not visible, not visible. So CSS class nìyẹn. Màá wá sínú CSS wa ń bí, nínú CSS, nínú style.css, màá add class ẹyọ kan sí, wọ́n pè ní not visible header. Tó omi báyìí, jẹ́ kí n wo bí a ń gbọ́wọ́ lọ sàlẹ̀, ó lè jẹ́ sàlẹ̀ pátápátá ń sàlẹ̀ pátá ń bí. Màá pe class yẹn ní dot not visible. Màá wá sọ pé display property, mo ń set property element yẹn sí display none. So wá lọ sórí index.html níbí, index.html níbí, ṣe rí not visible? Yá kí n minus underscore not visible, mo lo minus, jẹ́ ká wò ó wò, minus mo lò, not visible. So màá save ọ̀tún, màá save òsì. Tá bá wá sínú bí, tá bá refresh, ẹ rí i pé, ṣe rí i pé website wa ò show aṣọ kankan mọ́, ò show aṣọ mọ́. So nǹkan péré tó wù mí ká ṣe ni wípé bí tá a gbé not visible sí yẹn, mi ò like ẹ̀. A máa nílò láti sún sísàlẹ̀ díẹ̀. Mi ì fẹ́ kí website kò di wípé kò ní show nǹkan kan mọ́. A máa x eléyìí, a máa x eléyìí. Tá bá ti x eléyìí, a máa gbé sí orí àwọn figure wọ̀nyí lẹ́yọ̀kọ̀ọ̀kan. Orí figure, orí figure, a máa gbé sórí figure ń bí, a máa gbé sórí figure ń bí. So àwọn element wọ̀nyí ni a fẹ́ kí CSS yẹn kó bá ṣiṣẹ́. Tá bá padà lọ sórí website Bísọ́lá Aláṣọ wa ní inú Google Chrome, tá bá refresh, ẹ rí wípé fídíò wa ń load, ṣùgbọ́n kò gbé àwọn aṣọ wọ̀nyẹn, kò gbé jáde mọ́, torí wípé a ti lọ fi sínú CSS class níbí, a ti lọ fi sínú CSS class níbí. Ẹ wò nínú style.css pé not visible, kò jẹ́ none, kó má gbé jáde. Tó display pé ṣé kó display lójú screen, àní none. Class òun lélẹ̀ dot not visible. Tá bá lọ sínú index.html, wàá rí i pé a fi class yẹn síbí báyìí, class not visible. Nǹkan tí ó jẹ́ kó show àwọn figure mẹ́ta yẹn nìyẹn, àwọn àwòrán. So nǹkan tí mo fẹ́ ká ṣe ń sìn ni pé a máa fi button kan sí ojú screen, a máa fi button kan sí ojú screen. So a máa fi button yẹn sínú nǹkan tí wọ́n ń pè ní div, a máa pè ní button. Now a bá sọ pé button, a lè sọ pé show clothes available. So a lè save eléyìí. So tá a bá ti save yẹn, a wà síbí. Ó yẹ kí n wò báyìí. Mò ń bọ̀, mò ń bọ̀. Tá a bá ti wá sí orí Google Chrome bí, tá a bá refresh báyìí, tẹ́ rí i pé ó ti gbé show clothes available, ó ti gbé jáde. Tá a bá wá sọ pé, ah, kí ló ń jẹ́ div? Bí nylon bag lásán ni. So mo ṣí nylon bag ìbẹ̀rẹ̀, ọwọ́ nylon bag yẹn ọwọ́ ọ̀tún lélẹ̀, nylon bag yẹn ọwọ́ òsì lélẹ̀. So mo kó nǹkan dà sínú ẹ̀. Nǹkan tí mo kó dà sínú ẹ̀ náà ń pè ní button. Ìyẹn button téèyàn lè click. Mo wá tẹ save, Control S lórí keyboard, file, save.
So ngbà tí mo kò tí ì ní kọ́kọ́ show, ngbà tí mo wá refresh website, ẹ̀rí pé ó ti ń sọ pé "Show clothes available". Tá a bá tẹ button báyìí, ẹ máa wò ó. Ṣe pé button ò mọ̀ ṣiṣẹ́? Kò ṣiṣẹ́ níṣẹ́ tó ń ṣe. Now àá ṣẹ̀ wá fi kò ní ná, kò síná lórí ẹ̀, button tútù ni, ó tútù. So I need àti fi JavaScript jẹ́ kó ṣiṣẹ́ ǹsìn. So ohun tá a máa ṣe ni wípé a lọ sínú code wa níbí, nínú bí a ti rí class not visible wọ̀nyí, àbí? So rí button, I need àti fún lórúkọ bí id. A lè fún id ta id property, a lè pè é ní show cloth button. A ti pé show cloth button. Alright, so a fún id. Ẹ wá sọ pé kí ni id yẹn wà fún? Tó bá ń wà nínú DOM, tẹ́lẹ̀ gbogbo code tó wà níbà yìí náà ń pè ní DOM. Tó bá ti load, tó ti show lójú website, àpapọ̀ ẹ̀ náà ń pè ní DOM. Eléyìí element lélẹ̀, element lélẹ̀, element lélẹ̀. So mo fún ní id pé tí máa fẹ́ wá kíní jáde ní lójú kọ̀ǹpútà, máa fi ọ̀rọ̀ yìí, máa fi wá button jáde mọ́. Button lè pọ̀, ó lè tó button 200, button lè pọ̀ gidi gan síbẹ̀. So id ni máa fi dá button tẹ́lẹ̀ mọ̀. So id tí máa ti fún eléyìí ní orúkọ yìí, mi ò tún gbọ́dọ̀ fún eléyìí ní orúkọ yìí. Mi lè sọ pé mi tún lè ṣe irú nǹkan báyìí. Jẹ́ kí n fi hàn àyìn ara lé. So mo recommend gan, gbogbo àwọn student ló yẹ kó wo fídíò yìí. So bí mo ṣe fi id, mi tún gbọ́dọ̀, mi lè bí id sí ọ̀nà méjì bẹ́lẹ̀, kò bá ìlànà àwọn tó ń ṣiṣẹ́ front end mọ́. Inú wa ọdún sí tá bá rí nǹkan báyìí. Ṣùgbọ́n tó bá yẹ pé class ni o, mo lè fi class kan sọ́nà mẹ́fà, ṣùgbọ́n id ojú kan. Tá bá ti sọ orúkọ kan lẹ́ẹ̀kan, ẹ̀ tún gbọ́dọ̀ lò mọ́. So ẹ rí i pé class ó wọ̀n lọ́nà mẹ́ta, ó dẹ̀ ó wà okay, not visible, ṣùgbọ́n id ojú kan ló gbọ́dọ̀ wà, ojú kan péré. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbádùn ètò wa, ẹ má gbàgbé láti like, kẹ́ comment. Tẹ́ bá ní ìbéèrè, tẹ́ bá ní ìbéèrè kí ìbéèrè, ẹ lè jọ̀ọ́ kẹ́ subscribe. Torí pé mo gbà pé àwọn èèyàn ń wo program wa yìí, so ẹ̀yin tẹ́ bá ń wo program wa, tẹ́ bá ń gbádùn ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ subscribe. Torí pé tí n bá sọ bẹ́ẹ̀ yẹn, ó ṣe kẹ́ wo fídíò ìtàn kẹ́ mọ́ dẹ̀ rántí láti subscribe, àwọn èèyàn máa ń gbàgbé dáadáa. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wo program wa, tẹ́ bá ń gbádùn ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ subscribe, kẹ́ dẹ̀ like àwọn fídíò wa tẹ́ bá wù, tẹ́ bá fẹ́ràn, ẹ jọ̀ọ́ kẹ́ like wọn. Tẹ́ bá dẹ̀ ní ẹni ìbéèrè, tẹ́ bá ní ìbéèrè kí ìbéèrè, kẹ́ jọ̀ọ́ kẹ́ bi wá. Ẹ ṣé. Alright, so níbi tá a ṣe tó bá jẹ́ so ID ojú kan ló gbọ́dọ̀ wà, kò gbọ́dọ̀ sí ní gbogbo everywhere. So nǹkan tó kàn báyìí ni wípé a ti tẹ button yẹn, màá pa à ń click button báyìí, a máa ń click ẹ kò mọ̀ ṣiṣẹ́ tó a fẹ́ ṣe báyìí, a fẹ́ sokun náà mọ́. Button dàbí iná tá a máa ń tàn lára ògiri ní iná inú ilé tá a máa ń tàn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. So I need àti finá sí. So tá a bá fẹ́ finá sí, a lọ sínú JavaScript. JavaScript ní agbára iná wà. A lọ sínú bí JS folder, a lọ wá main.js. Ẹni pé ṣé mo ti mọ nǹkan tí mo fẹ́ kọ ni? Mi ò mọ̀ o, but a lọ try ẹ̀ wò. So a copy eléyìí, mo láì díà nǹkan tó yẹ kí n ṣe ṣá. So màá copy. Ẹ wá sọ pé báwo mo ṣe láì díà ẹ̀ ń gbà ó ti ṣe díẹ̀ tí mo ti ń ṣe náà ni ó jẹ́ kí n láì díà. So bóyá yẹn ṣe jẹ́ nìyẹn. Mo ń bọ̀, mo ń bọ̀. So mo copy ìlà yìí, mo copy code tí mo kọ sókè mẹ́rin, mo gbé sísàlẹ̀. Wá sọ pé kí ló dé? Torí iṣẹ́ tí mo fẹ́ ṣe báyìí àti iṣẹ́ tí mò ń ṣe, tí mo ṣe nínú code, ó jọra wọn. So a wá sí ọwọ́ bí wọ́n ní get element by ID. Kí lórúkọ ID tá a ṣẹ̀ sọ ń sìn? Show close button. So màá copy ID yẹn. Mo fẹ́ get element láti inú DOM yẹn, index.html. Nǹkan tó bá ti load nínú browser náà máa ń pè ní DOM. Mo fẹ́ get element yẹn gangan láti inú DOM. Mo ti mú báyìí. Ó wá ní pé mo ní inner HTML, but kì í ṣe inner HTML ni mo fẹ́ ṣe ní sáà yìí. Ní tí ó bá jẹ́ wípé mo fẹ́ add something tá ń pè ní event listener. Ẹ wá sọ pé ṣé mo ti máa bí mo ṣe máa ṣe ẹni ń bo bí o mọ̀. So mo máa wá sórí Google. Ẹ wá sọ pé kí ló tí mi ò fi mọ̀ kẹ́ ẹ pa ó ti pẹ́ ní ṣiṣẹ́ yẹ gbó ẹlẹ́kẹ́ tí mo ń bo àìhà sórí. Nǹkan tó yẹn lè hà sórí ti pọ̀ jù. So dípò tẹ máa fi há gbogbo ẹ̀ sórí, ẹ fẹ́ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ nílò ní kẹ́ wá wá lọ. So màá ní pé button pure JavaScript. Mo lọ wá lórí Google ni o, add event listener. Ẹ rí nǹkan tí mo ṣe báyẹn. So mo tẹ̀ sí button pure JavaScript, torí JavaScript ó lè má pure, ó dàbí omi ni. So pure JavaScript ó mì pé ní pátápátá JavaScript ní gbogbo ẹ̀, wọn tí kò tí ì ní àfikún, wọn tí ì po èdè míì mọ́, ní funfun fún JavaScript ní gbogbo ẹ̀. So add event listener, add event listener. Ẹ wá sọ pé kí ni event? Tẹ bá click lórí button, bí ẹni pé ẹ fẹ́ ju bátí ni. So ẹnìkan gbọ́dọ̀ máa listen, kó máa fetí sílẹ̀ pé tẹ bá tẹ button yẹn, kí ni kí n ṣe? Ẹni fìfetí sílẹ̀ náà pè ní add event listener. So a click lórí bí. So tẹ bá gbọ́ vanilla JavaScript, tẹ bá ní pé kí ló ń jẹ́ vanilla? Vanilla means pure, ó mọ́, ìtumọ̀ vanilla nìyẹn. So ẹ jẹ́ ká lọ sí bíbá. Ẹ wá ní pé kí lórúkọ website yìí? Stack Overflow. Àwọn tó bá ń ṣiṣẹ́ front end development, ibi báyìí láti máa ń parapọ̀. Ibi báyìí dàbí Facebook fáwa ni. Ibi báyìí láti máa ń sọ̀rọ̀ code. So tẹ bá ní any problem, ẹ lè wá síbi àìkẹ́ wá béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ fún yín. So òun lélẹ̀, ó ní bá ṣe máa ṣe lélẹ̀. So ó lélẹ̀, ọ̀nà tó sọ lélẹ̀, ó ní kí n kàn lo add event listener. Ó jọ pé òun náà nìyẹn bẹ́ẹ̀ yẹn. So màá copy code ẹni this because you call it function plus immediately. Ẹ wá sọ pé báwo ni mo ṣe máa lè tó yẹ kí n copy experience. So màá wá síbí padà. Tí mo débí, tí n bá ṣe mistake, ó yẹ kó jẹ́ yẹn ni. Tí máa paste ẹ̀ síwájú ń bí, òní fẹ́ add event listener, ẹ̀rọ ó gbà nígbà tí mo bọ́ lé lórí, ó recognize ẹ̀. So code tó wà nù bí ni mo fẹ́ change ẹ̀ ní báwo ni mo ṣe máa pé yẹn ni experience again. Experience nìyẹn ti wá. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣiṣẹ́ ìsìn máa lẹ̀ ṣe máa lẹ́ experience mọ́. So inú bíbá yìí ni mo ṣe fẹ́ kọ nǹkan sínú ẹ̀. Mo fẹ́ ṣe nǹkan míì, màá tún copy eléyìí lẹ́lẹ́kejì. A rí ọgbọ́n àlùmọ̀kọ́rí tá a lè fi ṣiṣẹ́ tó jẹ́ wípé so tá a bá ti click button yẹn, màá ṣàlàyé gbogbo ẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ fún yín. Ẹ̀ ní sùúrù, mò ń bọ̀ bọ́ o. Document get element, kó lọ get gbogbo àwọn element tó ní not visible yìí, tó ní class not visible yìí, but kì í ṣe not by ID mọ́ sí, by class mo fẹ́. Get element by class. Mo bí a mo lè rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Document dot get, ẹ̀rí pé ó ń fún mi láì díà pé element by tag name, but mi rí get elements by class name. Bí eléyìí ni mò ń fẹ́.
So màá gbé orúkọ class yẹn sí not visible. So mo fẹ́ dot style dot, mo ń bọ̀, mo fẹ́ wọnú ẹ̀ lọ bẹ́yẹn ni pé kí n lọ wò ó, but mi ò lè wọnú ẹ̀ bẹ́yẹn. Kí n máa ní pé into bracket zero. Ẹ wá sọ pé báwo màá ṣàlàyé ìtumọ̀ yẹn fún yín. Class list dot add visible class, make it visible. So kò yẹn ò tí ì lè ṣiṣẹ́ tá a fẹ́ o, ṣùgbọ́n mo kàn ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. So mò ń bọ̀ o, a wá sínú CSS wa ń bíbáyìí torí CSS nìyẹn. A wá sínú CSS wa ń bíbáyìí, a wá sínú CSS, a wá síbí, a fẹ́ add class kan sí tán pè ní make it visible. Ok, a wá kọ display block, jẹ́ pé block ni. So block, ok. So tá a bá ti fi yẹn sí bẹ́ẹ̀ yẹn, a wá síbí. Tí màá ṣe mistake, kò ní ṣiṣẹ́ mẹ́yẹn. So make it visible. So a wá sínú main.js níbí báyìí tó ti sọ pé make it visible. So not visible zero. A lè try yẹn wò. Ẹ wá sọ pé ṣé mi ò mọ̀ bí a máa ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́ ni, mi ò mọ̀, ṣùgbọ́n mo suspect pé ó yẹ kó ṣiṣẹ́. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So a wá sínú Bísọ́lá Aláṣọ níbí. Tá bá wá sínú Bísọ́lá Aláṣọ, a gbọ́dọ̀ refresh torí pé kò tí ì mọ̀ pa kọ code tuntun sí. A gbọ́dọ̀ reload. Tá bá ti reload, tá bá ti click button, mo expect pé ó yẹ kí fọ́tò kan jáde, ṣùgbọ́n a lè sọ, mo lè lọ sí o. Ẹ̀rí bó jáde, ó jáde lóòótọ́. Ṣe rí pé ńgbà mo tẹ button ní fọ́tò yìí tó jáde, òun gangan lẹ rí yẹn. Ẹ ní bí fọ́tò mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kó jáde. Ẹ fọ́tò mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kó jáde. Ìdí tó jẹ́ pé ẹyọ kan fi jáde ni wípé zero nìkan ni mo mú. Ẹ wá sọ pé, ah, kí ṣé kí n kọ one síbẹ̀ dípò kí n tún kọ one síbẹ̀, kí n lè fi yẹn hàn ẹ̀yin ará lé. Tí máa refresh báyìí, tí máa kọ, tí máa click show clothes available, ẹ rí i pé àtọ̀láṣọ tó gbé jáde, àǹkàrà ló gbé jáde. Tí máa tún kọ two síbẹ̀, tí mo tẹ save, tí mo refresh, tí mo tún tẹ button, ẹ hàn pé kò kọ́kọ́ load, kò kọ́kọ́ show náà. Ó dìgbà tó bá tẹ button kó tó show. Iṣẹ́ tí JavaScript máa ń ṣe nìyẹn. So JavaScript, ẹ lè máa fi yí nǹkan tó ti wà tẹ́lẹ̀ síbẹ̀ padà sí nǹkan tuntun. So ẹ rí pé ìgbà tí mo tẹ ilé báyìí, figure three ló gbé jáde, ìyẹn lace. Ẹ wá sọ pé, ah ah, báwo ló ṣe ń yé kẹ? Wàá ṣàlàyé fún yín. Òun lélẹ̀. Tá bá wá sí inú bí, tẹ bá notice code tí mo kọ, ìtumọ̀ code nítumọ̀. So jẹ́ kí ní ìtumọ̀ code tí a kọ, jẹ́ kí n ṣàlàyé fún ẹ̀yin aráalé. So ẹ bá rí báyìí, ẹ rí pé ó ní document. Document ó mì pé gbogbo nǹkan tó ń show ní ojú fèrèsé yìí, tó ń show nínú bí, gbogbo ẹ̀ pátápátá yẹn ló ń jẹ́ document. Ó ní document dot get element by id button. So button yẹn, àwa button yẹn lọ. Nígbà tá a wá button yẹn, tá a wá kàn, a add kíní kan tá à ń pè ní event listener sí, kí button yẹn fetí sílẹ̀ o, kó fi etí sílẹ̀. Bó ṣe bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ kọ́ leléyìí o. Bí mo ṣe kọ́ tèmi gan-an ní ká ẹ ṣe kọ́ tiyín, ẹ má jẹ́ kó yàtọ̀. So kì í ṣe pé kẹ́ ẹ fi jẹ́ kélé jẹ́ capital letter, kélé jẹ́ small letter. So bí mo ṣe kọ́ tèmi lẹ́ka ṣe kọ́. Ṣe é rí i pé ńgbà táwa kọ́ yẹn tán, a open bracket because function lélẹ̀. Ẹni wọ́n rí i pé wọ́n kọ click sí bíbáyìí pé tán bá ti click button, kí function yìí kó ṣiṣẹ́, kí gbogbo code tá a bá kọ sínú kíní tá ń pè ní function yìí kó ṣiṣẹ́. Function lélẹ̀. So ẹ wá sọ pé code wo la wá kọ sínú ẹ? Lè copy code kẹ́ ẹ fi gbé sí code tiyín. Kò ní pé dandan dandan pé gbogbo ẹ̀ lẹ gbọ́dọ̀ máa sórí. Bí bá ṣe ń ṣiṣẹ́ òun lọ, gbogbo àmọ́ yé yín sí mọ́. Bí bá ṣe ń ṣe lọ, àmọ́ yé yín sí mọ́. And then màmá try àti máa ṣàlàyé lórí channel fún ẹ̀yin ará ilé kẹ́ lè máa tún máa ní ìmọ̀ kún ìmọ̀. So tẹ́ bá rí, mo wá ní document again, document yìí nìkan náà, mo ní dot get elements. Eléyìí ṣe mọ̀ pé eléyìí singular lélẹ́yìí, element by id, torí pé element kan ló máa ń ní id, ṣùgbọ́n class, element tó pọ̀ lè ní class ẹyọ kan. So mo ní get element plural by class name. Wọ́n ní kí lorúkọ class yẹn? Mo ní not visible. Tẹ́ bá rántí, nínú index.html wa, gbogbo àwọn class yìí mo fi not visible sí. So kọ̀ǹpútà á mú eléyìí, á mú eléyìí, ó di mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá mu tó ní class not visible. Ṣe pé eléyìí náà ní class not visible, àdìrẹ́ ní class not visible, àǹkàrá ní class not visible, lace ní class not visible. Tá bá wá sínú main.js wa, mo ní kó get gbogbo wọn tó ní class not visible yìí. Ṣé rí pé gbogbo wọn yẹn bẹ́ẹ̀ yẹn, ó ti dàbí bí ẹni di iṣu ló ṣe rí. Kì í ṣe iṣu ẹyọ kan ló ìwà, kì í ṣe iṣu ẹyọ kan ló máa mú dé. Get means pé kó lọ mú nǹkan wá, kó lọ mú wá. So kì í ṣe iṣu ẹyọ kan ló máa lọ mú wá mọ́, iṣu mẹ́ta la mú wá. So iṣu mẹ́ta ló máa mú wá. So Kíní tí mo code tí mo kọ sí báyìí, tí mo fi sínú bracket tó dàbí pin mi báyìí, mo ń sọ fún pé ó yá, iṣu alákọ̀ọ́kọ́ náà ń pè ní number 0. Iṣu alákọ̀ọ́kọ́ 0 náà ń pè, iṣu alákọ̀ọ́kọ́ 0 náà ń pè. Ẹni pé one ló yẹ kó pè. Rárá o, àwa tá a bá ti ń ṣiṣẹ́ code báyìí, one tiwa ìyẹn òdo nìyẹn, two tiwa ìyẹn one tiwa nìyẹn, three tiwa two tiwa nìyẹn. Àti òdo la ti máa ń ka, àti òfo, àbí ṣé òdo náà máa ń pè é, àti zero àti òdo la ti máa ń bẹ̀rẹ̀ nọ́mbà tiwa, kì í ṣe láti one. So àti òdo. So mo ní kó mú iṣu ẹlẹ́ẹ̀kejì. Ìtumọ̀ code nìyẹn pé tó bá ti lọ kó gbogbo mọ̀ bọ̀, tó bá ti lọ kó gbogbo element tán pè ní not visible wá, mẹ́ta ló máa rí, pé kó mú number two ẹ̀. Ẹ wá sọ pé ṣé number two ló máa mú yẹn? Rárá o. Tó bá ti ní kó mú number two, number three nìyẹn, torí àti òdo àti òdo láti ń count bọ̀. So kó mú ìkejì, kó wá wọnú ìkejì yẹn lọ, kó lọ sínú kinní kan tá ń pè ní class list. Ẹni kí ló ń jẹ́ class list? Ṣe ẹ rí kinní tó wà nígbà tá a kọ not visible sí eléyìí báyìí? Gbogbo nǹkan tó bá ti wà nínú bí ajálẹ̀ kòkó, iṣu ata o, omi epo, gbogbo ẹ̀ náà ń pè ní class list. Gbogbo nǹkan tó bá ti wà nínú bí, kó wọnú bẹ̀ lọ, kó lọ mú kinní kan tá ń pè ní class list, kó wá bá mi fi ẹyọ kan kún, kó add element kan tá ń pè ní make it visible, kó add class sí. Ṣé mọ̀ pé ńgbà tí mo ní kó add class yẹn sí, mo ti tètè yá lọ sínú CSS bí. Jẹ́ kí n fi hàn yín ara lé, mò ń bọ̀. Mo ti tètè yá lọ sínú CSS bí, mo ti kọ make it visible class bí, mo ní display block. Ṣé ó yé yín? So n tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni wípé tá a bá wá síbí, tí n bá right click lórí bí, tí mo inspect ẹ̀, tí máa inspect ẹ̀, ẹ wá ní pé báwo ni mo ṣe ṣe yẹn? Jẹ́ kí n tún fi hàn yín. Right click, inspect. Tí mo inspect ẹ̀, tẹ́ bá notice, ẹ rí i pé lórí figure yìí, ó ní not visible, make it visible, ṣùgbọ́n àwọn tó kù ò ní yẹn. Ẹ rí, not visible ló ṣì wà lórí eléyìí, not visible ló ṣì wà lórí eléyìí, ló jẹ́ kán show. Ṣùgbọ́n eléyìí, ó ní not visible, make it visible. Make it visible yẹn, òun ó ṣe àgbà fún not visible, òun ló jẹ́ kó show. Ẹ rí i pé ó sọ pé display none, ó wọ́gi lé yẹn lórí pé ìyẹn o, pé eléyìí superior sí eléyìí, ó wá mú eléyìí dípò, òun ló jẹ́ kó show ní ojú screen. Àṣírí tó ń bẹ lẹ́yìn nìyẹn. So but tí má tún refresh page báyìí, tí má click refresh, aṣọ yẹn ò tún yọ mọ́. Ó dìgbà tẹ́ bá tẹ button tí code yẹn ṣiṣẹ́, ìyẹn JavaScript.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Ṣe rí i pé aṣọ ẹyọ kan ló ń yọ ńbẹ̀ báyìí, ṣùgbọ́n aṣọ mẹ́tẹ̀ẹ̀ta la fẹ́ kó yọ. So nǹkan tá a máa ṣe ni wípé ọgbọ́n àgbà kan tún wà tá a lè lò sí o, ṣùgbọ́n ká máa mú gbogbo ẹ̀ ní díẹ̀díẹ̀, àìlè fọjọ́ kan bọ́mọ tó rù yìí ó kọ́lọ́run dẹ̀ máa ran gbogbo wa lọ́wọ́. Ṣe rí ọ̀nà tá a máa gbà ṣe ni wípé máa paste eléyìí lẹ́ẹ̀mẹ́ta, torí pé nǹkan mẹ́ta ló wà ńbẹ̀. So màá wá mú 0 1 2 mẹ́. So bá a ṣe máa ṣe nìyẹn. So tí máa ti save ẹ̀ báyìí, tí máa refresh website níbí, tí máa click button, mẹ́tẹ̀ẹ̀ta ló máa wá ń sìn. Ṣe pé mẹ́tẹ̀ẹ̀ta ló yọ? Tẹ́ bá tún ní pé tẹ́ bá tún tẹ button nǹkan, pé kí ló máa ṣẹlẹ̀? Tẹ́ bá tẹ button, á lọ, ká lọ wò, ká lọ wò, ká lọ wò. Ṣe rí, ẹ̀ẹ̀kan péré náà ló fi sí make it visible, ẹ̀ẹ̀kan yẹn náà ló fi sí not make it visible. So tí máa close eléyìí, ṣe rí pé ó ti fi sí? Tí máa ti tẹ̀ báyìí, ó ti ṣọ. Ṣùgbọ́n tá a bá refresh ẹ̀, aṣọ yẹn á pòórá. Agbára tí JavaScript tó ní nìyẹn. So tí website bá load, tẹ́ bá lọ sórí Facebook, tẹ́ bá click like, JavaScript ló wà lẹ́yìn yẹn tó ń ṣiṣẹ́ lọ́hùn. Probably JavaScript ló wà ń bẹ̀ náà fi ń bá database wọn sọ̀rọ̀ pé ẹ ti click like o, torí pé tí ìgbà tẹ́ bá sì load page yín lórí Facebook, Facebook ò tí ì mọ̀ bí ẹ máa like fọ́tò tẹ́ rí. So ó dìgbà tẹ́ bá click ẹ̀ tí o JavaScript ló wà lẹ́yìn ẹ̀yìn ẹ̀ tó fi ń dùn, òun ló wà lẹ́yìn orò tó rò fi ń dùn, àwọn tí ń sọ ẹ̀ bí òwe yẹn, òun ló wà lẹ́yìn ẹ̀ tó fi ń dùn. Bó ṣe rí nìyẹn.
So gbogbo iṣẹ́ tá a ṣe lórí Bísọ́lá Aláṣọ yìí báyìí, ká commit ẹ̀. Jẹ́ pé ó ti pẹ́ tá a ti commit gbẹ̀yìn. Ká save ẹ̀, ká wá sórí bí bash. So yẹn git bash. Ẹni tó bá ní git bash sórí kọ̀ǹpútà, a fẹ́ save iṣẹ́ yẹn sórí GitHub wa. So a máa ní àti cd lọ sínú ibi tí Bísọ́lá Aláṣọ wà, pwd yẹn mean present working directory. So a tẹ cd desktop. So mo tẹ, so màá tún tẹ cd Bísọ́lá, Bísọ́lá ni Bísọ́lá, cd Bísọ́lá Aláṣọ, Aláṣọ. So àti dé Bísọ́lá Aláṣọ, ó ní inú April branch la wà, ṣùgbọ́n oṣù May la wà yìí. So tá a bá fẹ́ mọ iṣẹ́ tá a ṣe lóṣù May bẹ́yẹn, a tún máa need àti create kíní kan tó ń pè ní May branch, ṣùgbọ́n gbogbo iṣẹ́ tá a ṣe yìí, orí April branch ló a ti ṣe. So but ṣùgbọ́n mi ò ní create May branch ní tọ̀tẹ̀, mi máa kàn dúró sínú April branch yẹn, but ọwọ́ la máa fi ń create ẹ̀. Máa tẹ yá kí n dẹ̀ create May branch o. Máa kàn create eléyìí, máa kàn á lè push ẹ̀ lẹ́yìn ìsàlẹ̀ bíbá yìí. Bẹ́ẹ̀ kí n wò bí i kí n create May branch yẹn, kẹ́ lè máa fi kọ́ra, kẹ́ lè máa fi kọ́ra. So mo ti lọ sórí website wa lórí GitHub account tá a ní Yorùbá Man Code. Mo máa try àti sign in síbẹ̀. So tí màá ti fẹ́ sign in báyìí, Yorùbá Man Code, máa sign in sórí GitHub ibi tá a máa ń tọ́jú code wa pamọ́ sí lélẹ́yìí. Ọ̀fẹ́ náà, ọ̀fẹ́ la máa ń sábà, ọ̀fẹ́ la ń lò bẹ̀. So ohun tá a máa ṣe ni wípé mo ní láti view all branches. So mo fẹ́ create branch tuntun, new branch. So àkọ́kọ́ copy lórí 80 April branch. Kí ló ní pé sóbí àwọn copy eléyìí láà can create a new branch. A fẹ́ create branch yẹn from April branch. A máa pè é ní orúkọ branch May làwa ń sìn, May 2023. Bísọ́lá Aláṣọ, a lè kọ orúkọ sí. So pé gbogbo iṣẹ́ tá a ṣe lóṣù yìí ló wà ní eléyìí. Tá a bá create branch, okay, a fẹ́ create branch yẹn láti April. So iṣẹ́ May lélẹ̀, okay, àti create May branch báyìí. Nǹkan tó kù ní wípé a máa nílò láti lọ sí orí ibi lórí bash wa. So mo fẹ́ wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kan tí mo fẹ́ fi gbé gbogbo iṣẹ́ yìí. So nǹkan tá a máa ṣe ni pé mo máa tẹ command kan tá ń pè ní báwo, máa tẹ command yẹn, wọ́n ń pè ní git stash. Ok, ẹ wá ní pé iṣẹ́ wo ni git stash ń ṣe? Gbogbo iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, kó bá mi kó pamọ́ sínú wọn apẹ̀rẹ̀ kan, kó bá mi gbé pamọ́ sínú kọ́nà kan níbì kan. So nìyẹn git stash. So a ti ṣe. Tí máa tẹ git status báyìí, a ní pé kò sí iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n iṣẹ́ yẹn, so git status pé iṣẹ́ wo là ń ṣe lọ́wọ́, kó gbé jáde. Kò rí pé kò gbé nǹkan kan jáde torí wípé mo ti ní kókó iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, kókó sínú apẹ̀rẹ̀, kó gbé pamọ́. So a máa ní ìdàtí lọ sínú branch tiwa. A tẹ git fetch pé kó mú, kó fa gbogbo branch tá a ṣe create wá. A tẹ git checkout pé a fẹ́ lọ sí orí branch tuntun tá a ṣe create yẹn, May 2023, Bísọ́lá Aláṣọ Ayọ̀délé. Ọmọ pé tó bá yẹ pé bàbá Fẹ́mi ló ń ṣiṣẹ́, so bàbá Fẹ́mi lẹ́mẹ̀kọ́ sí yẹn. Ìyẹn ni pé àwa ní pé kí ni ìtumọ̀ eléyìí fẹ́yìn tẹ́ bá ti ń bá program wa lọ? Tí kọ̀ǹpútà bá jóná, àbá náà ti ń sọ ẹ̀, tí kọ̀ǹpútà bá jóná, tí kọ̀ǹpútà bá jóná la máa ń pè léyìí. So gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe kò ní bọ́ sọnù. Iṣẹ́ tí eléyìí ń ṣe nìyẹn. A wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ kàn lè lọ download láti bẹ̀. Wá ní pé ṣé kìí ṣe anybody ló lè lọ máa jíṣẹ́ mi lórí íńtánẹ́ẹ̀tì kó lọ máa lò níbi tá a gbé iṣẹ́ yẹn sí níbí báyìí? Abẹ́ kọ́kọ́rọ́ ló wà, so ẹni tí ò bá ti ní kọ́kọ́rọ́ lọ́wọ́ kò lè dé ìdí iṣẹ́ yẹn. So a máa git check out to May Bisola Aláṣọ. So ó ní pé a ti wà lórí May branch nsìn. Tí bá fẹ́ check pé orí May branch lẹ́wà, ẹ máa tẹ git branch. Tẹ bá tẹ git branch, a gbé star sẹ́yìn branch tẹ wà lórí ẹ̀. Ó ní pé May 2023, Bisola Aláṣọ Ayọ̀délé. Àtẹ git status. Tẹ bá tẹ git status báyìí, a gbé àwọn iṣẹ́ tó wà lórí branch wa. A ní pé kò sí iṣẹ́ kankan tá a ní. Ṣé máa gbé a gbé iṣẹ́ kan pamọ́ sínú apẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan tá a gbé pamọ́ síbì kan? A máa ní láti fa iṣẹ́ yẹn láti inú apẹ̀rẹ̀ ká dà sínú May. A wá tẹ git stash apply. Command tẹ máa tẹ̀ nìyẹn. Tẹ bá tẹ command yẹn, iṣẹ́ tá a gbé sínú apẹ̀rẹ̀ á padà wá. So now iṣẹ́ yẹn ti wà lórí May branch wa, ṣùgbọ́n a ti push ẹ̀ lọ sórí internet. Ẹ máa tẹ git add dot pé mo fẹ́ add gbogbo iṣẹ́ tó wà nínú apẹ̀rẹ̀, kó add ẹ̀ sí inú. Ti rí nǹkan tí mo ṣe ń bẹ̀ yẹn, ṣe mistake pélébé kan ní tẹ git status. So normally, nǹkan tó bá wà nínú node modules mi wà yẹ ẹ fẹ́ commit ẹ̀, nǹkan burúkú nìyẹn. So a máa tẹ git tó bá fẹ́ yọ kúrò nǹkan tó bá wà ẹni lórí tán àkín commit node modules, torí wípé Ó wà káàkiri gbogbo àgbáyé, a kì í kó yẹn pamọ́. Gbogbo èèyàn ló lè lọ fà á láti ibi tó wà wá. So a máa tẹ kíní kan tá a máa ń pè ní git restore. A fẹ́ yọ iṣẹ́ node modules sí staged, àwọn kan tá a ti kó sínú staging area wa. Ẹ̀yin tẹ́ bá ti ń bá git video wa lọ, ẹ ti mọ̀. So wọ́n ń pè yẹn ní, jẹ́ kí n wá jáde fún ẹ̀yin aráalé. Mò ń bọ̀, mò ń bọ̀ o, mò ń bọ̀. So node modules níbí, gbogbo nǹkan tó wà ní node modules a ò fẹ́. So màá ní kó yọ kúrò torí pé ìyẹn kò dáa ká push ẹ̀ lọ sínú GitHub, torí kò sí nǹkan tá a fẹ́ fi ṣe níbẹ̀. So màá right click lórí bí, màá paste eléyìí síbí, Node.js node modules, a fẹ́ yẹn rárá rárá. So star everything tó wà níbẹ̀. So màá tẹ enter. So màá tẹ git status fún nísìnyí. Ẹ̀rí bó ti yọ gbogbo ẹ̀ kalẹ̀ ló pọ́n lójú screen. So ó ní nǹkan tó ń gbé sórí ẹ̀ lélẹ̀, Node.js node modules bin. Ó ló dẹ̀ tí pàpà kú gan sef, ẹ̀dẹ̀ tún pàpà rí, ó sì tún mú eléyìí wọ̀nyí. Node.js server nìkan ló yẹ kó mú àti package lock. Ṣé jẹ́ kí n lọ wọnú folder yẹn wò, ká tẹ̀ lọ wo nǹkan tó wà ń bẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ kí node modules yẹn ó yọ ń bẹ̀ rárá rárá. Tí n bá mú eléyìí, git node modules, node modules, mi ò fẹ́ kí eléyìí yọ ń bẹ̀ rárá rárá. Status. So command tí mo tún lò ń sìn, mo yọ star tí mo fi sẹ́yìn eléyìí kúrò. So eléyìí tá a fẹ́ send lọ sórí internet ló green tó wà lóríwájú wa yìí. So Node.js server package lock, ó lè push package lock. In fact, package lock yẹn gan a ò fẹ́, ṣùgbọ́n mò ń wò báyìí, server wà ń bẹ̀, package lock wà ń bẹ̀. Mi wọ́n á wá package sìn, mi ò rí. Jẹ́ kí n lọ wò, mi ò rí package sìn. Ẹ wá sọ pé ibo ni kíní yìí tí ẹ wà tẹ́ ń sọ ìhun lélẹ̀, Node.js server. Ẹ rí package lock wà ń bẹ̀, server. Ń jẹ́ pé nǹkan tó yẹ kó wà ń bẹ̀ náà nìyẹn. Alright, tá bá ti wá síbí, tá bá ti lọ sí, tá bá rí pé ojú fèrèsé tí mo ṣí ti ń pọ̀, a lè close ẹ ọ̀kan náà ẹ̀ àti eléyìí. Ká wá síbí, ká wá sínú bash, ká wá sínú bash níbí. So nǹkan báyìí, iye nǹkan tá a fẹ́ send lọ sórí internet lélẹ̀, àyípadà tuntun tó ṣẹlẹ̀ nínú oṣù May òun lélẹ̀. So ó tán, ká kàn máa tẹ git commit, our work for the month of May. Of course, iṣẹ́ oṣù kan máa ń ju eléyìí lọ gbà mí o, month of May. Ṣùgbọ́n àwọn company tó tóbi wọ̀nyẹn, ó ṣeé ṣe kẹ́ má ṣiṣẹ́ tó jẹ́ eléyìí lọ lóṣù gbà míì, tó wáyé pé ẹ ti gba promotion tó pọ̀. Alright, a tẹ git commit. Ẹ wá sọ pé kí ni túmọ̀ minus m yẹn? Túmọ̀ sí message. So màá tẹ enter. So now iṣẹ́ yẹn ti wà lórí branch May. Wá tẹ git push. Git push mi pé a fẹ́ ti iṣẹ́ yẹn lọ sí orí internet, torí gbogbo iṣẹ́ tá à ń ṣe látàárọ̀ àti lọ sórí internet, à ń kọ́ sínú ledger wa ní orí kọ̀ǹpútà tiwa. Tẹ́ ẹ̀ bá ti tẹ git push yìí, iṣẹ́ yẹn ò tí ì save sórí internet. Git push là á ṣe wá bí iṣẹ́ yẹn lọ sórí internet, á bí commit yẹn lọ sórí internet, git push. Of course, tẹ́ ẹ̀ bá ní data, eléyìí ò ní ṣiṣẹ́ o, internet lélẹ́yìn bá ṣiṣẹ́. So git push, so git fetch, git push, fetch, push, internet ló ń bá ṣiṣẹ́. Git pull náà, internet ló ń bá ṣiṣẹ́. So mo ti push iṣẹ́ yẹn lọ sórí internet. So mo ti iṣẹ́ yẹn báyìí, ó ti lọ sí orí internet. Tẹ́ bá ní pé báwo la ṣe máa mọ̀ pé ó ti débẹ̀, tẹ́ bá wá sí orí link Yorùbá Máa ń Kò tá a ṣí lórí GitHub, ẹ̀yin tẹ́ ti ń bá fídíò bá wa, fídíò àwọn fídíò wa bọ̀ tẹ́lẹ̀, tẹ́ bá lọ sí orí branch May 2023, tẹ́ bá lọ sí inú commit, tẹ́ bá lọ sínú iṣẹ́, eight commit ló wà nínú ẹ̀, àbí ló wà nínú May ló débẹ̀. So our work for the month of May, tẹ́ ti rí báyìí, tá bá click lórí eléyìí, tẹ́ bá click lórí eléyìí, ṣe é rí gbogbo àwọn iṣẹ́ tá a ṣe lóṣù May ló yọ wọ̀nyí. A create Node.js server, òun lélẹ̀, package lock ẹ̀, òun lélẹ̀, and main.js òun lélẹ̀, òun lélẹ̀, main.js eléyìí tá a ṣẹ̀ ṣe, tá a ṣẹ̀ kọ́ lé ní code tá a kọ́ lé ní là ń wò lórí internet lórí github.com, òun là ń wò mẹ́yẹn. And CSS, a fi CSS méjì sí, not visible, display none, pé kó má show lójú screen, and make it visible, display block, kó show ẹ̀ lójú screen. A fi CSS code méjì a fi sí. So iṣẹ́ tá a ṣe lé ní nìyẹn. Now tá a bá ti ṣiṣẹ́ débi tá a ṣe dé yìí, a máa wá sí orí pull request. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ pull request? Fẹ́yìn tẹ́ bá ti ń bá wa bọ̀ tẹ́lẹ̀, sórí tẹ́ bá ń ṣiṣẹ́, iṣẹ́ tá a ṣe ń sìn, abẹ́ orúkọ mi ló wà, Ayọ̀délé, abẹ́ orúkọ mi ló wà. Ṣùgbọ́n tẹ́ bá ń bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣiṣẹ́, Babátúndé, Babafẹ́mi, Babátúndé, so tẹ́ bá fẹ́ lọ da iṣẹ́ yín pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò, ẹ gbọ́dọ̀ gba àṣẹ lẹ́nu àwọn gbogbo èèyàn tẹ́ ń bá ṣiṣẹ́ tó wà nítòsí yín ní òkè ṣe gbogbo company lè máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ àwọn tó súnmọ́ yín tán wà lórí tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, kẹ́ ẹ gba àṣẹ lọ́wọ́ wọn pé ẹ bá mi wo iṣẹ́ tí mo ṣe yìí wò, ṣó dáa, ṣé ká máa dà á pọ̀ mọ́? So kì í ṣe pé ẹ máa lọ dà á pọ̀ mọ́ lẹ́yìn. So a fẹ́ create new pull request náà máa ń pè pull request. So new pull request pé mo ti ṣiṣẹ́ o, mo fẹ́ dà á pọ̀ mọ́ iṣẹ́ tá à ń ṣe lọ. So create pull, compare, review, just about anything. Okay, so mo máa create, ó ní click lórí eléyìí, May 2023. Mo click lórí eléyìí, branch tèmi. Okay, ó wá ní pé, ó ní pé base master, master ni a máa ń da gbogbo iṣẹ́ sí. Ó ní ṣe mo fẹ́ da eléyìí tá à ń ṣe lórí May pọ̀ mọ́ master? Okay. So màá ní create pull request. Eléyìí báyìí pé kì í ṣe branch yín ló yọ mí báyẹn, select branch tó bá jẹ́ titi yín, but ó ti yọ ọ́n bẹ̀ tẹ́lẹ̀. So màá ní create pull request. Ok, ó wá ní kí n ṣàlàyé gbogbo iṣẹ́ tí mo ti ṣe. Màá ní pé I created backend server. I added some JavaScript to display aṣọ on click of button. So mo ṣàlàyé gbogbo àwọn code tí mo ti kọ síbẹ̀ àti iṣẹ́ tó ń ṣe. Tí máa ṣàlàyé ẹ̀ síbẹ̀ mẹ́rin, mo ṣe ṣàlàyé yẹn. Màá add àwọn reviewers, àwọn tó ń ṣiṣẹ́ ní company tó jẹ́ wípé wọ́n nílò láti yẹ iṣẹ́ tí mo ṣe wò, kán mọ̀ pé ó kúnjú wọn. Wọ́n á lọ yẹ̀ wò pé ṣé nǹkan tí mo ṣe síbẹ̀ kó dáa. So màá wá sọ pé mi ò add anybody sí báyìí torí pé ẹ mọ̀ pé fake lélẹ̀, kì í ṣe pé tó bá yẹ pé lójú ayé ni àwọn tẹ́ ń ṣiṣẹ́ wọn á lá account tẹ́ wọ́n máa add orúkọ wọn sí. So àwọn yẹn á lọ yẹ iṣẹ́ tí yín wò. Tán bá ti wá approve ẹ̀, tán bá ti wá approve iṣẹ́ yín, then ẹ ṣẹ̀ wá lè lọ merge, da iṣẹ́ yín pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò. So màá create pull request nsìn. So tí mo ti create pull request, ẹ̀rí pé ó sọ pé open our work for month of May. Ó ti open ẹ̀, ó ṣàlàyé gbogbo iṣẹ́ tí mo ṣe, ìyẹn Yorùbá Man Code. Ó ṣàlàyé gbogbo iṣẹ́ tí mo ṣe. Account tèmi lélẹ̀, àwọn tó bá tẹ́ bá ń bá ṣiṣẹ́ náà alákàntì tiwọn. So gbogbo wọn wá máa commit, wọ́n máa comment lórí ẹ̀. Iṣẹ́ tó ṣe yìí, àfẹ́ colour blue yìí sí padà sí pink. Wọ́n lè máa sọ oríṣiríṣi mẹ́rin yẹn, nǹkan mẹ́rin yẹn. So tán bá ti gbogbo wọn bá ti yọnu sí tán, ti sọ fún wọn, ẹ lè pera yín lórí fóònù kẹ́ ẹ sọ̀rọ̀. Tán bá ti yọnu sí tán, then nǹkan tó kù pé kẹ́ tẹ́ bá ti approve ẹ̀, tó bí pé kò sẹ́ni tó fẹ́ approve iṣẹ́ yìí báyìí, bí pé kò sẹ́ni tó fẹ́ approve iṣẹ́ yìí báyìí. So ọwọ́ kan lá sọ fún mi pé mo lè máa da iṣẹ́ yẹn pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò. But báyẹn pé ẹlẹ́ni tó máa approve ẹ̀ kò ní gbé button wá, á sì máa sọ wípé ẹ̀ ń dúró de àwọn ọ̀gá kan fọwọ́ sí kẹ́ tó lè dà pọ̀ mọ́. So màá click merge pull request. So ok, tẹ́ bá ti click confirm merge, confirm merge, pé confirm, ó ní merge nsìn. So iṣẹ́ yìí báyìí àti dà mọ́ iṣẹ́ company pátápátá, àti dà pọ̀ mọ́. So ìyẹn la máa fi hàn ọ̀gá, torí ẹ lè fi branch ti yín ti May 2023 Ibisola aláṣọ yẹn lè fi hàn ọ̀gá. Èyí tẹ́ máa fi hàn ọ̀gá ní master branch. Ètò bá ti ń bètò wà bọ̀, ẹ̀ máa tó máa ti master míì yẹn lẹ́ máa fi hàn ọ̀gá iṣẹ́ gbogbogbò, kí ọ̀gá lè rí pé gbogbo ibi tí oníkálukú ṣe, gbogbo iṣẹ́ tá a ti ṣe papọ̀. Ọ̀gá ò lè mẹ́ni tó ṣe apá bí, kò lè máa ẹni tó ṣe apá tọ̀hún, àfi tó bá kó lọ yẹ̀wò, àfi tó ọ̀gá bá lọ yẹ̀wò ló máa rẹni tó ṣiṣẹ́ yẹn. So bí yẹn ṣe ń ṣe nìyẹn. So a máa lọ sínú ìwé. So tá a bá wá sórí code mi báyìí, tá a bá lọ sórí master branch, ẹ máa rí, tá a bá lọ sínú comment, ẹ rí i pé iṣẹ́ tí mo dà pọ̀ láti May yẹn, ó ti yọ ń bí pé I work from the month of May, ó ti ń jáde níbí. So nǹkan tó kàn ní wípé ẹ mọ̀ pé kò tí mo ṣe máa ṣe program tí mi ò ní fi ọ̀rọ̀ Ọlọ́run díẹ̀ sí. Jẹ́ ká lọ sí inú Bíbélì. So ọ̀rọ̀ tí máa sọ lẹ́nìí wá láti inú ìwé orí Genesis orí 2. So a lọ sínú ẹsẹ̀ 18. Ó ní Ọlọ́run wá rí wípé kò dára fún ọkùnrin kó dá nìkan wà. Ó lóun máa ṣe olùrànlọ́wọ́ tí ó máa ràn lọ́wọ́, ó máa ṣe olùrànlọ́wọ́ fún tí ó máa dára fún. So Ọlọ́run ó ṣe àwọn oríṣiríṣiríṣi ẹranko àti ẹyẹ òfurufú, ó mú wá fún ọkùnrin náà kó wò wọ́n, kó fún gbogbo wọn ní orúkọ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kò sí olùrànlọ́wọ́ tó jẹ́ wípé òun gangan ló máa dára jù fún lọ. So Ọlọ́run wá jẹ́ kí ọmọkùnrin náà jẹ́ kó sùn. So ńgbà tí ọmọkùnrin náà sùn, Ọlọ́run wá yọ egungun ìhà rẹ̀ kan. So ó wá pa ojú ibi tó ti yọ Bẹ́ẹ̀ ni Ọlọ́run, egungun yẹn ni Ọlọ́run wá lò ló fi dá obìnrin láti egungun ìhà ọkùnrin náà. Ó wá mú ọmọbìnrin náà, wá mú wá fún ọkùnrin. So nígbà tí ọkùnrin rí, inú rẹ̀ dùn. Ó ní, "Eléyìí ni egungun láti egungun mi, ẹran láti ẹran mi, a máa pè ní obìnrin, torí pé nínú ọkùnrin la ti mú jáde." Ní tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Bíbélì tí mo kà jáde ni wípé ẹ̀bùn ni Ọlọ́run, olùrànlọ́wọ́ ni obìnrin ló jẹ́ fún ọkùnrin, pé Ọlọ́run nìkan ó fún ni pé kóun fún ní ẹni tó máa lè ràn lọ́wọ́, tó máa dára jù fún lọ. So àwa ọkùnrin ilé tó jẹ́ pé a ti níyàwó, ká máa tọ́jú ìyàwó wa dáradára, torí wípé Ọlọ́run fún olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ fún wa, olùrànlọ́wọ́ náà jẹ́ fún wa. So àwọn ọkùnrin tó bá jẹ́ pé wọ́n níyàwó tán máa ń lu ìyàwó wọn, tán máa lù ú bolẹ̀, irú ìwà bẹ́ẹ̀ yẹn kò bá ojú mu. Torí pé tó bá jẹ́ pé ọmọ titi yín ló lọ lé ọkọ, tí ọkọ ẹ̀ ń lù bolẹ̀ lójoojúmọ́, tó ti dégbò sí lára, ǹjẹ́ inú yín á dùn síbí? Ṣùgbọ́n torí pé ìyàwó yín jẹ́ ọmọ ọlọ́mọ, ẹ sì máa mú, ẹ máa lù ú, ẹ máa lù ú bolẹ̀, ìyẹn ò dára, torí Ọlọ́run fún wa ní obìnrin láti máa ràn wá lọ́wọ́ ni. So ẹni tó bá dẹ̀ tọ́jú olùrànlọ́wọ́ ẹ̀ dáadáa, wọ́n ní ẹni tó bá tọ́jú wòlíì á jèrè wòlíì. Ẹni tó bá tọ́jú obìnrin rẹ̀ dáadáa á jèrè rẹ̀ náà. Ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ká máa fi bá àwọn ìyàwó wa, ká máa fi bá wọn, ká máa fi tọ́ wọn sọ́nà. Ká gbìyànjú pé ìyàwó wa, pé wọ́n ń ka Bíbélì, pé wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, pé wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run dáradára, nítorí pé téèyàn bá ọ̀rọ̀ Ọlọ́run, ó jẹ́ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, ṣùgbọ́n so ó jẹ́ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. So ẹni tó bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run tó dẹ̀ mú lò, ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn á máa lé òkùnkùn tó bá wà nínú ọkàn ẹni náà, á máa lé jáde. So ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ká máa fi bọ́ àwọn ìyàwó wa, ká máa fi bọ́ àwọn ọmọ wa, kí òkùnkùn má bàa rí ibikíbi sápamọ́ sí ní ọkàn wọn. Kò ní ju bẹ́ẹ̀ lọ ní orí ètò wa tòní. A tún máa mú bó bá ṣe tún jẹ́, ẹ tún máa gbọ́. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń wo Yorùbá Man Code. Thank you, ẹ ṣé gidi gan.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan, kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.